Káàsán bàbá wa o.
Ẹ káàsán o.
Ẹ bá wa dárúkọ yín fáwọn aráalé tó ń wò wá.
Orúkọ tèmi ni Ọmọọba Oyèdèjì Oyèbámijí Samuel, tí mo jẹ́ mọ́gàjì Bọ́láńtà Ṣọ̀ún Ruling House.
Ah, ẹ̀yin gẹ́gẹ́ bí mọ́gàjí ìdílé tí ń jẹ Ṣọ̀ún nílùú Ògbómọ̀ṣọ́. Ah, àwọn ọ̀rọ̀ kan, awuyewuye kan ń lọ ń gbòòrò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ tí wọ́n ń sọ nípa àpèrè Ṣọ̀ún. Ǹjẹ́ kí lẹ rí sí i? Kí la rí gbọ́ lọ́dọ̀ tí yín gangan bó ṣe kángun sí yín tó?
Ẹ̀yin olékíní, àwọn òun lọ sọ torí ọ̀rọ̀ póríṣiríṣi, ìwúlẹ̀ tọ́ka sí.
A gbọ́ láìpẹ́ yìí nínú fọ́nrán kan tí ọba Olúgbọ́n tó ṣe, tó sì sọ nípa àwọn bí ìletò kọ̀ọ̀kan ṣe jẹ́, pàápàá jùlọ pé Ṣọ̀ún ò láṣẹ fáwọn nǹkan kan, ìgbésẹ̀ kan tí wọ́n gbé. Kí lẹ̀yin mọ́gàjì rí sọ sí?
Kí ni táìtù Olúgbọ́n tẹ̀sọ yẹn?
Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Akínbọ́lá wa ọ̀nà ká gbọ́.
Akínbọ́lá wa.
Ẹ̀.
Sẹ́rí Yorùbá, wọ́n ní tá a bá kórìíra àmọ̀rí, a sì ṣẹ̀sàngó. Sẹ́mọ̀ tó máa àmọ̀rí yẹn? Àmọ̀rí adẹ́tẹ̀ ní ìdọ̀tí pọ̀ lára ẹ̀, ṣùgbọ́n òní ń bọ Ṣàngó. Tá a bá wá kórìíra òun, kò ní lọ bọ Ṣàngó bá ti fẹ́ kọ́ bọ Ṣàngó mọ́. Ẹni Yorùbá fi ní bá a bá kórìíra àmọ̀rí, á ṣe Ṣàngó. Sórí ilé Akínbọ́lá tẹ̀ ń tọ́ka sí atọ́kùn, bàbá tó jẹ́ ilé ẹ̀kọ́ àrádìsẹ́kọ̀ nínú ilé tiwa ni ló fi bàbá Akíntọ́lá jẹ Asẹ́pà of Ògbómọ̀ṣọ́ land. Sẹ́rí pé ilé Akínbọ́lá ó ti di ilé wa. Ìhà tí ilé Akínbọ́lá kọ sí sọ̀ kò lè jábọ̀ sọ̀kò bàjẹ́ sílé Akínbọ́lá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lẹ́yìn èyí, kó fi lè mọ̀ pé olóyè wa ni wọ́n níbẹ̀. Nígbà tí bàbá lè sọmọ Ajagungbadé tó wájà yìí, àwọn ní wọ́n tún wá fi olóyè Yọ̀mí Akíntọ́lá fi jẹ Báṣọ̀run of Ògbómọ̀ṣọ́ land. Ọmọlé Akínbọ́lá ẹ̀ náà ni. Tí wọ́n bá sì ń dáko èèyàn tó hàn nílé Akínbọ́lá, tí wọ́n lè sọ pé kò sí títí, tí wọ́n lè sọ pé kò sí títí bàbá Akíntọ́lá mẹ́ sọ́sẹ̀ tẹ́bẹ̀.
Kò ṣeé ṣe.
Olóyè wa ni bàbá Akíntọ́lá, olóyè wa lọmọ wọn, àwọn ò gbọ́dọ̀ sọ kò bàjẹ́ bẹ́ẹ̀. Mo rò pé ẹgẹ́ tí ó bá mi so ẹni ó sọ tó nínú òǹfà, ẹni ọba tó fa ọsọ sínú sí òun náà pẹ̀lú òun. Àìláròjinlẹ̀ nírú àwọn ọ̀rọ̀ láti ta ilé Akínbọ́lá. Wọn ní tàpá sílé wa, wọn ò ní tàpá sápèrè. Àjọṣe àwọn àtàwọn Akínbọ́lá ó dùn dáadáa. So ó tẹ bá wádìí ọ̀rọ̀ dáadáa, ọmọdé Akínbọ́lá ò ní sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ sápèrè sọ.
Tó bá jójú lówó Ọmọdé Akínbọ́lá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sọ fún yín, torí kò tẹ́kọ̀wọ́ látàrí ọ̀rọ̀ Akíntọ́lá.
Tó bàbá wa, tẹ́ bá ní bí Tolúgbọ́n ṣe jẹ́ nìyẹn, èyí tó tún jáde láti ọ̀dọ̀ Àrẹ̀sà ńkọ́?
Mo gbọ́ kíní yẹn, àwọn ọmọ Àrẹ̀sà ò ní sọ bẹ́ẹ̀. Olóyè Àrẹ̀sà tó yìí òye lọ sọ sẹ́ńgẹ̀tì mi ikin tán sọ̀rọ̀ pa ẹ̀pẹ́ ikin láyé ọdún àrò ìní wọ́n ṣẹ̀ṣẹ̀ kírètì ọ̀rọ̀ Táyé ni Kẹ́hìndé ni. Àwọn Àrẹ̀sà tó ti joyè s'Ógbómọ̀ṣọ́ ti wá, ẹ lọ confirm. Tó bá ṣe pé tí mo bá mọ́ fún page tó wà nínú ètò Ògbómọ̀ṣọ́ tàbí Johnson history, àwọn Àrẹ̀sà tó ti jẹ s'Ógbómọ̀ṣọ́ wọ́n wà láyé bàbá ọdún àrùn ní ẹ̀tẹ̀tẹ̀ kéréje, torí ogun oko wọn lọ, oko wọn sí lọ́rùn. Ara àwọn ìlú 143 tó kó padà Ògbómọ̀ṣọ́ ní làwọn náà wà. Ṣùgbọ́n ilé ìyá bàbá ńlá wa ni bọ́ọ̀bí táwọn ń lọ yẹn pé láyé kẹ́ni lọ ìkíní ìpàṣà ní láti wà gbà àwọn ètò títí tí jẹrẹsà nígbà yẹn. Are you getting me? So Ọlábànjọ ẹni bàbá tó bí Ògúnlọlá Ògúndìran sọmọ pé Ògúnlọlá lọ́tẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n báwo yẹn ṣe máa gbé mú gbé kíní ní kọ́ríkọ́dí Ọlábànjọ àti Benin àtọ́dọ́bà Benin náà ti fi ránṣẹ́.
Aláàfin ló ní ìdìrànlọ́wọ́ gbangba tó gún fẹ́ kó tó ti pé gbogbo àwọn sùnmọ́mí ti fẹ́ dé. Gbogbo àwọn tó ní jẹ́ pé coronet onífìlà àbúrò ní gbogbo wọn gbà yẹn. Aláàfin nìkan ní dádé ní gbogbo area àtọ̀dọ̀ wa ń bíbà yẹn. So ọba Benin ló ní gbogbo mọ́ bá kó fámílì òun lápàjọ Akíkanjú ní ọ̀ wá lọ bá ń gbèjà wọn. Gbogbo àwọn òsìkè sọ̀yọ́ lẹ́kan kàtàngúà lọ ni wọ́n fún jẹ́bà kọjá lókè ọya. Sónú àwọn alábùrò fìlà ẹni Olúgbọ́n náà wà. Olúgbọ́n wa ní pé onímọ̀ ọlọ́ àlà Ọ̀yọ́. Kò sí ọba kankan tó nílẹ̀ gbà yẹn gbogbo agbègbè yìí o. Aláàfin ló nílẹ̀ gbà yẹn o. Àyíkẹ́tì mi kógun ó tó dé. Nígbà tó gún sì dé, so òní wọ́ọ̀rì ọ̀tí ẹgbẹ́mìlé ní Lábàjọ tó bí Ògúnlọ́lá. Òun lọ bá ọmọ Àrẹ̀sà, ńlọ́fẹ́ ọmọ Àrẹ̀sà, ọmọ Àrẹ̀sà ló bí Ògúnlọ́lá. Àkọsẹ̀jáyé rẹ̀ tí wọ́n wò ìní wàhálà fi dé táwọn pé à bóò ní wọ́n ṣe lè dífá pé ìràwọ̀ ọmọ yóò borí gbogbo tàwọn lọ́jọ́ iwájú. So ìyá rẹ̀ gan lọ́kọ́kọ́ gbé sá. Nígbò ó sì ti di ọ̀dọ́, ìyá rẹ̀ ló ní ibi bàbá rẹ̀ máa dúró sí ká lọ ọbẹ̀ ìnìdí àjàgbọ́n láàfin wá ń bì. Ó ti yé wa. So gbogbo stórí tí wọ́n sọ pé ọ̀pá ẹdẹ wọ́n bí Ògúnlọlá síbí ni, kìí ṣe pé wọ́n gbé òun wá. Níbi táwọn kan sọ pé kódà gan nígbà tó Ògúnlọlá ló fi dé, àwọn kan lọ́wọ́ ibà. Irọ́ ni, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Sẹ́ni tí bá ń lo oko ọdẹ máa ń mú ìyàwó lẹ́yìn, ìyàwó àti ìyàwó rẹ̀ lọ́jọ́ wà bí ọwà, ṣùgbọ́n igbó dí wọn lè ríra wọn gbà wọn. Alígbẹ́tìmí sẹ́gbọ́n tí mo sọ, wọn lè ríra wọn gbà wọn. Ṣùgbọ́n gbà tí gbogbo ẹ padà ní pẹ́tò Ọ̀yọ́ kúrò ní Kàtàkùwá, ó padà bọ́ sí Ìgbòho, gbogbo nǹkan tí ń yàtọ̀. So ogun mi ò tó tún dé, ìgbógun sì dé lọ́wọ́ gbogbo òtàn pátápátá tó ọba máa lẹ Yorùbá lọ́ka gbogbo ẹ̀ ibi tó wà tí tó ti ní rí pé Ògbómọ̀ṣọ́ ṣe gudugudu méje yàyà mẹ́fà, tárọ̀pọ̀ rẹ̀ jẹ́ 13. Tó bá wà kan bá fẹ́, wọ́n rò pé ogun dàbí yẹn ni, wọ́n wà máa fẹnu sọ tí kò tiẹ̀ lé ṣẹlẹ̀. Ayíkẹ́tìmẹ̀ tó gbogbo náà sọ yẹn bí kéèyàn ọkàn jiyàn tán lálàá kọ́kọ́ òfin jẹ́mi náà sọ̀rọ̀ ni. Nígbò ní táyé àti kẹ́ndé 1855 láyé ọdún àrò ìní ẹsẹ̀ tó bẹ̀ tẹ̀. Go to page 55 wẹ́ẹ̀ tó Ògbómọ̀ṣọ́ ẹni oyèrè ni. Johnson history, go to 76. Bó ṣe wà bẹ́ẹ̀ nìyẹn. So tó bá tẹ̀ ń sọ̀rọ̀ pé Ògbómọ̀ṣọ́ sọmọ Oòduà, mo fẹ́ fi ẹ́ mẹ́rẹ̀ ká tọkùn tí wọ́n bá pè yẹn ní Ọlábànjọ, ṣé èdèkedè ní jẹ́bẹ̀ ẹ́? Tí wọ́n bá pè yẹn ní Ògúndìran, ṣé kìí ṣe pure Yorùbá? Tí wọ́n bá pè yẹn ní Ògúnlọ́lá, kìí ṣe ọmọ Yorùbá tó pure? Tó bá kíyèsí àwọn bàbá wa, wọ́n máa ń bọ òrìṣà aláṣọ funfun. Ibẹ̀ ló ti mọ̀ pé Ọbàtálá la ènìyàn bá lọ, ọmọ Oòduà pọ́nbélé. Wọ́n kàn kú òní fẹ̀ lọ sí Bìnì, àti Bìnì ìlú orí ti gbé Ọlábànjọ dé Kàtàngúà níbi tí wọ́n wà tẹ́lẹ̀. Ogun náà ní sì ń jà, akíkanjú ni òun ló bí Ògúnlọ́lá. Wá tírèsì ọkọ̀ tí mo sọ fún ọ, èyí tó bá jọ ọkọ̀ yánmírín bẹ̀ tí èso ọkọ̀ Yorùbá tó jinlẹ̀, Ọlábàmíjọ ìní bàbá ń jẹ́, ọwọ́ asọmọ ní Ògúnlọ́lá. Ṣé ọkọ̀ Yorùbá bí ọkọ̀ sórí ó rí pé gbogbo òtàn táwọn kan náà ń sọ àwọn aládé sẹ́sẹ́ fún aládé ẹsẹ̀ báyé, ó rí pé wọ́n ti ń tírìtẹ̀ sẹ́yìn náà máa ń wọ̀n láì ìpè rọ o, èyí tẹ́ lẹ́ni o, ìfẹ́ nìkan lọ́wọ́ àìrọ́ lè yan. Tí mo wá fẹ́ sọ fún ẹlẹ́ni gẹ́gẹ́ bí ẹ̀yin oní kìíní báyìí, ṣe ìwádìí tí mo fẹ́ sọ pé wọ́n ní ojú orí Ògúnlọ́lá ó wà láàfin Ṣọ̀ún tí gbogbo èèyàn sì mọ̀ pé bẹ́ẹ̀ ni, àbí lọ́wọ́ béèrè ojú orí baba ńlá tiwọn nílùú tí wọ́n láwọn ṣẹ̀ṣẹ̀ tẹ̀dó sí wọn. Àbílẹ̀ mi Pé ibi ẹlẹ́ẹ̀tẹ̀dó sí lónìí, ẹ fojú orí baba ńlá yín hàn wá.
Ọ̀rọ̀ rí. Orírun bàbá tí wọ́n.
Ẹ fi hàn wá. Gbogbo tọba débẹ̀, ibi tó tiẹ̀ ti ń sọ̀rọ̀, àwọn tó mọ̀ rí bẹ̀, àwọn ilé ìgbàlódé ni ó lè rí family house, kò sí lè ṣẹ̀mbáyé ń bẹ̀ yẹn. I'm telling you, So ṣùgbọ́n torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àsìkò yìí, kí wọ́n lè rí lè tà, kí wọ́n lè dààmú, àwọn wà máa torí ìtàkódò, wọ́n máa gbé síra wọn pé sọ́wọ́ ẹ̀jẹ̀ gbẹ́ wọn bí gbogbo ọ̀nà. Ọ̀lẹ lè sádarí ni, ọ̀lẹ ò lè sádarí. Ṣùgbọ́n àwa ti faramọ́ pé inú gbó tẹ́ẹ̀rín bá ń gbé, ibẹ̀ lẹ̀lírí náà wà. Àwọn lè mọ ọmọ pé ẹ̀lírí eku tó kéré ni, ó lè sá lọ bí kọ́sá lọ bí kọ́sá, ṣùgbọ́n erin ni sọ̀rọ̀, erin lákàtàbú ni tí bá ń bọ̀ àánú ó ti mọ̀ báwọn ṣe ń sáàkì, àwọn ò lè mọ sáàkì bẹ́ẹ̀. Ọlọ́run ti dá wa lọ́lá, àwa lólórí wọn. Sọ wá rí ti gbà ìtàkùn lè yóò tí mo sọ fún ẹ̀yẹn. Sọ wá rí tàsìkò tó tún wá bófin mu. Bàbá wa ní Ṣọ̀ún Ajagungbadé the third, bàbá yẹn ti gba judgement Supreme Court lórí five local government in Ògbómọ̀ṣọ́ land. Quote me right from anywhere, kò sí ẹni tó lè sọ pé bẹ́ẹ̀ kọ́. Ṣọ̀ún gba judgement Supreme Court lórí five local government. Ẹni ó bá sọ pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kọ̀rọ̀, a ní lọ́wọ́ ni wípé ilẹ̀ yìí o, local government márààrún yìí o, Ṣọ̀ún ló ní apààlà pẹ̀lú Ọ̀ṣun State nílàjú ẹ̀ Ìpẹ́bà lọ́yọ̀ọ́, lọ́nà Ọ̀yọ́, Dógó lọ́nà Gbẹ́tì, apààlà pẹ̀lú Ọ̀tẹ́ ní. So kí lẹ́nìkan bẹ́ẹ̀ máa fi parọ́ fún wa? Sórí kò séjò tẹ́ẹ̀bẹ̀ lórí tí ò ní máa jò wéré o. Gbogbo tó bá ní tẹ́lẹ̀ tán ẹ́, ó rí pé gbogbo ìtọ́ba ọba tó bá fẹ́ràn sọ ni wọ́n fẹ́ máa fi ta yín pé mojú sọ ń lọ mo fẹ́ bá mi sọ gbogbo wọn lọ béèrè tó bá yẹ láwọn kò yí tó ń gbọ́ mi tán jẹ́ àwọn tó jẹ́ Ìlọrin ní Kòyí ní òní family house l'Ógbómọ̀ṣọ́. Kò sí ẹnìkan tí ń bẹ ní five local government l'Ógbómọ̀ṣọ́ land tí family house kò sí l'Ógbómọ̀ṣọ́. Ilé Olúgbọ́n tó ń gbé láwọn Olúgbọ́n táwọn mọ̀ tẹ́lẹ̀, òkèlè ní ilé wọn bí àwọn òsàfáyọ̀ ọjọ́ kọ̀ wá sí ọmọ Ògbómọ̀ṣọ́ kankan tí ò ní village. Village yìí wá lè padà dìlú. Ọjọ́ tí mi à ń lo oko ní ọmọ ọdún tẹ́lẹ̀, nígbà ayé lajú ní wọ́n sọ pé à ń lọ ìlú wa. Ó ti yé bá kò dẹ̀ sí kankan tí ọ̀sọ̀ pé orí wọn òun tí wọn bá tí ìdókòmọ̀ṣọ́ bí wọn ò dórí irun wọn. Ogun gẹ́ẹ̀tì wọ́n tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ajagungbadé kan ló tó ga ibi òkú bá kú sí náà ni ẹ ti ṣàdúrà kẹ́ máa ṣe wọ́n sí, ẹ máa jágbẹ́ náà, ẹ máa gbókù bọ́ alẹ́, ẹ má sọ pé ilé ti sẹ́mẹ́ntìrì ìní ẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ tó ń pè sí òkú wọn sí oko. Mo fẹ́ lásàmẹ́ǹtì kan, mo fẹ́ kó ṣe béèrè pé Ṣọ̀ún Ògúnlọlá ìbẹ̀ láàfin rẹ̀ níbi tí ọkàlẹ̀ sí, ìbò làwọn bàbá tó tẹ ẹ̀dọ́ tí yíbo lọ́wọ́ àwọn ti gbógun lọ, wọ́n ti gbógun lọ.
Ọ̀rọ̀ rèé.
Àwa ní àwa la gba ìlú 143 la gbà sábẹ́ ọ̀gbọ́ nígbà tí àwa ó pé ntọ́jọra wọn là fi wéra wọn. Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn ní ẹjọ́ jẹra wọn. Baálẹ̀ tí ń gba ọmọ aládé tí ń gbà sọ́dúdọ̀ pé ọya ó ti di tẹ́nẹ̀tì mi máa gbọ́dọ̀ mi. Ọ̀lẹ́ ò lè sásáájú sọ́lẹ̀ lè sàṣíwájú ni. Àwọn bàbá wa wọ́n jagun ní ọkùnrin ni wọ́n, Ògbómọ̀ṣọ́ ọkùnrin ni wọ́n. Gbogbo àwọn ètí sẹ̀sẹ̀ sí wọn, àwọn èso bá jẹrẹ àìsọba sọba mú sọba mú ṣùgbọ́n ọba tọ́lọ̀ ti bọ́lá fún ni sọ.
Tọ́ bàbá wa Mọ́gàjí, tọ́ gbogbo àwọn tí wọ́n wá ń fapá jánu yìí, tó dàbí pé wọ́n ń sọ̀rọ̀ tí ó dàbí pé wọn ò ní mọ̀ nípa rẹ̀ yìí, ẹ bá ní gbà wọ́n mọ̀ràn kó ń kálukú lè mọ àyè ara rẹ̀.
Ìmọ̀ràn mi àkọ́kọ́ ni pé àpèrè tí kálukú jókòó sí, kí wọ́n bi àwọn léèrè pé sẹ́sọ̀ kó fi bàbá tàwọn jẹ́, sẹ́sọ̀ kọ́ yín àwọn bẹ́ẹ̀, ta ni consenting authority for Ògbómọ̀ṣọ́ land? So kí wọ́n sẹ̀mí àwáwí tẹ́rí tí wọ́n tó wúrò bá pọ̀, irọ́ ní bá wá ẹ. So ibi tí ojú ti máa ń gbà mí ti jù fáwọn èèyàn wa ni pé àti ìṣe sọ pé nígbà táwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn bàbá bàbá wa akíkanjú ni wọ́n, ọlọ́gbọ́n ni wọ́n. Àwọn kan wà máa sọ pé àwọn bàbá àwọn gọ̀ ni ní sọ fi ṣé ẹni tí bàbá rẹ̀ gọ̀ sọ́yìn ní ọ̀wọ́ ọmọ náà tutù ni.
Bàbá yìí ṣe lè fi ní pé bàbá yín kọ, bàbá yín lọ́mọ nítorí tó fi ní wọ́n mọ̀ rí bà rẹ̀ sọ. Ẹ wá ń pé àwọn bàbá yín gọ̀, àwọn bàbá yín gọ̀ ní sọ fi jẹ lọ. Bàbá yín gọ̀, àwọn bàbá tó yẹ pé oko ní ẹ̀ńdà wọn ò lè jagun, ẹni ẹ̀ ń gọ̀. Ọ̀gbọ́n tí wọ́n gbà kan ní pé jagunjagun ò ṣe fọmọ mú jagunjagun láwọn bàbá tó jẹ́ pé wọ́n sọ mí tara wọn tó gbogbo orú àwọn èèyàn yìí, a rọ̀ wọn kí wọ́n fi pálapàla lẹ̀. Èyí tí ń wí yìí bígbà tí bàálù ti fò tẹ́ ẹ̀ wá ń sẹ́wọ́ sí i tí pilot ọwà wọlé lẹ́ni dípò pé yóò dúró, ó ti kọjá, ó ti kọjá gbogbo pálapàla tó ń ṣe yìí. Dákun tó yọ lọ bí ìlú yìí ṣe wà, gbogbo àwọn tó wà ń wọ náà, bí wọn bá débi wọn ò ní jẹ tọ́dá o. Bí wọ́n bá láwọn fẹ́ lọ jẹun bí náà ni, bí wọ́n fẹ́ lọ báńkì bí náà ni, bí wọ́n fẹ́ ṣe kékeré bí náà ni, kí wọ́n ṣe ní pálapàla, kí wọ́n jẹ́ àfọwọ́sowọ́pọ̀. Ààrẹ ìṣẹ́gbẹ́ ìbọn ẹni ó sì jùlé lọ́lẹ̀ ju yànnà. So gbogbo tá à ń ṣe àwọn òfàbò ṣíṣe o, bá a ṣe bá là ṣe ń lò káà náà kí wọ́n dúró mi àwọn bàbá wọn wà, kí wọ́n mọ̀ pa gbẹ́gbẹ́ àwọn bàbá wọn lọ. Lẹ́ẹ̀kan sí orúkọ mi ni Ọmọọba Oyèdèjì Oyèbámijí Samuel, tí mo jẹ́ mọ́gàjì Pọ́láńtà Ruling House.